Kíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kó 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 ní mò ń jẹ́. Ẹ ṣeun. Ṣe rí ẹ̀yin èèyàn mi, wàhálà ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn NURTW, wọ́n fẹ́ dáná sun ilẹ̀ Yorùbá báyìí. Ẹ mọ èyí tó wá ṣẹlẹ̀ ń bẹ̀. Ọ̀gá Dino padà jèrè ọ̀rọ̀ lára everybody yín. Dino Melaye ti sọ, ó ní nígbà tí bàbá Tinubu ti become president l'Abuja tán tẹ lọ federal, ó ní àwọn NURTW, ẹ̀yin ọmọ union, ó lẹ̀ máa bàbújá jẹ́. Ó ní wọ́n kó àlejò ní federal o. Àfi bẹ́ẹ̀ ni pé kínní kò mà pọ́rún, kò mà pòṣù, kò tí ì pé 3, kò tí ì pé 6 months. Èmi ìbáyìí ló ṣẹ̀ṣẹ̀ pé 29 àbí ó ṣe pé 3 months báyìí tí bàbá Tinubu become president. Ẹ wo nǹkan táyìn ọmọ yẹn NURTW tẹ̀ ń bára yín fà ní Àbújá. Ẹ wo bẹ́ ṣe lọ, ẹ disgrace irú àwa yìí o. Ara yín gangan lẹ̀ ń disgrace, ẹbí yín, ara yín, àwọn tó súnmọ́ yín, àwọn lẹ̀ ń disgrace. APC ọ̀ràn lẹ̀ ń disgrace. Ẹ wá yé yín. MC Olúọmọ, àfìgbà tó bá yé ta ló jẹ́. Ṣé o mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin èèyàn, bí mo yẹn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ta ló ti wà nínú ìgbèkùn àwọn ọlọ́pàá l'Àbújá o, DSS? Bẹ́ẹ̀ ni, MC ló rán wọn níṣẹ́ lọ́bẹ̀ àtàgbẹ̀dẹ. Fídíò tẹ̀sẹ̀ wò tán yẹn, àwọn tí MC kó sínú bọ́ọ̀sì, ó lọ kó wọn láti Ògùn àti Lagos State àti Àgbẹ̀dẹ, wọ́n bá lọ sàbújá lórí kíni? Gbogbo wa la ti ń gbọ́ wuyewuye láàrin Bàrúwá, MC, gbogbo ẹ̀. MC, àwọn tó bá súnmọ́ bọ̀bọ̀ tó ń pè ní MC Olúọmọ yìí, Akínsànyà, tẹ bá mọ̀rọ̀ ọba sọ tó ń gbọ́, ẹ jẹ́ pé kẹ́ bá sọ̀rọ̀. MC, tí o ò bá fi ọpọlọ ṣe kó yára ẹ ní brain, wàá lose woefully, wàá lose. Kí ni yóò ṣe lọ́wọ́? Lagos State Park and Garages Management, wọ́n tẹ̀ wọ́n ní Jídé Sanwó-Olú ti fẹ́ cancel yẹn. Nítorí ẹ̀ ló ṣe ń sá lọ wájú sálẹ̀ ẹ̀yìn. Ó fẹ́ padà sínú NURTW. Kò dẹ̀ wá máa gbọ́, ẹ̀yìn èèyàn mi, ilé ayé ìwọ̀nba ní garagara. Ayé mọ̀ ìyá ni bóòrìn ẹsẹ̀ o. Èèyàn tó bá yẹ lẹ́ni kó má má ṣe bẹ́ẹ̀ ni wípé kò mà ní tán mọ́ gbogbo tí tán mà lọ́dún eégún. MC níwọ̀ abálájọ tí ṣan ẹ rọ̀. Ẹ jẹ́ n ṣàlàyé kékeré fún yín lára wàhálà tó ń fún àwọn ọmọ ẹni, àwọn ọmọ union tó ń dá sílẹ̀ ní Lagos State àtàbújá. Now, information tó ń dé ọ̀dọ̀ ti tèmi ni wípé àwọn ìwà tí MC nígbà tó jẹ́ chairman NURTW kan tó ní problem, àwọn tó wà l'under ẹ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń yọ dànù torí wọ́n misbehave, wọn kojú wọn ṣe gbá ń ṣàwò òkè ó yọ wọn. Ibi tí ọ̀rọ̀ yẹn wá dúró sí ni wípé ní ìgbà tí ó wá yọ àwọn yẹn pé wọ́n ṣe gbá báyìí, wọ́n ṣàwọ́ mi ní tìfẹ́ tú side ibẹ̀ yẹn, màá kàn sọ bẹ́ẹ̀ yẹn tó wá yọ wọ́n, the same ìwà tán ní àwọn boys tó yọ ní under ẹ̀ yìí kó tó di pé ó ní problem pẹ̀lú NURTW ni o. The same problem tí àwọn boys ẹ̀ tó lọ ń ṣe pẹ̀lú ẹ̀ tó fi yọ wọ́n, wọ́n ní the same thing exactly ni wọ́n náà ń ṣe ní abẹ́ Bàrúwá. Wọ́n ní gàràgàrà ẹ̀ pọ̀ gan ni and so on, so many things. Now, wọ́n wá ní pé kó o wá, wàhálà yẹn wá escalate yẹn, wọ́n wá ní pé kó o lọ ṣe sorry fún ọ̀gá tiẹ̀. Ilé ayé yìí, ẹ jẹ́ àgbà fúnra wa. Bó bá jọmọ tí mo lè bí nínú, tọ́lọ́run bá gbé sí ipò tí mo ní láti wà lábẹ́ gẹ́gẹ́ bí ọmọọṣẹ́, kí ló dé tí mi ò ṣe é? Máa gbà fún. Kò bù mí kù, kò bù mí kù. Bọ́ kí wọ́n máa sọ pé ọmọ tí mo lè bí, ọmọ tó ṣe kinní kan ṣọmọ yẹ ọ̀gá níbòmíràn. Tó o bá jọ̀gá ní àyè títí àbí níbì kan, tó o bá dé àwọn àyè ibì kan, ọmọọṣẹ́ ló máa jẹ́. Bí Ọlọ́run ṣe dálé ayé nìyẹn. Bó tó bá ti wá wà lórí ipò kan tó rí pé ọ̀gá ni ẹ́ níbẹ̀, ó ti di dandan kó tún lọ̀gá, kó tún lọ̀gá, kó tún lọ̀gá. Nǹkan tí àwọn boys yẹn ṣe fún ẹ tó yọ wọ́n, the same thing náà ló ṣe fún Bàrúwá. Wàhálà yẹn wá ṣẹlẹ̀ yẹn, kó o dẹ̀ sọ sorry, kó o apologize fún ọ̀gá tiẹ̀ tó jẹ́ Bàrúwá nígbà náà. Inú burúkú bí ẹ, torí pé o ti believe o ti ní Jídé Sanwó-Olú, oníbàbá Tinubu, gbogbo family, everybody, gbogbo ẹ̀ ṣe é gàràgàrà. O misbehave. Kàkà tó o máa sọ sorry jẹ́jẹ́, kó máa bá ìrìnàjò ayé ẹ lọ, o kọ̀, o rò o mọ̀ wípé nǹkan tó ń tọ́ báyìí òun lọ́dún eégún MC.
Nígbà tó máa fà á lọ fà á bọ̀, kí ló ṣe? Wọ́n ní ìwọ fúnra lára ẹ̀, voice wà o, proof wà, everything o, èmi kàn fẹ́ ṣàlàyé lẹ́yìn ni o. Wọ́n ní ìwọ fúnra lára ẹ̀, òun ló sọ pé kí ni ló sọ fún NURTW pé o ò ṣe union mọ́ nígbà náà lọ́hùn, pé o ò ṣe mọ́, òun lọ, ó fọwọ́ ara ẹ̀ voluntarily ló ṣe mọ́. Tán wá kúkú táwọn náà wá gbé jáde pé òkè o, wọ́n ti suspend ẹ̀. Wọ́n dẹ̀ náà ṣe suspend ẹ̀, wọ́n ní ká lọ padà lọ sọ́dọ̀ Bàrúwá tó lọ sọ sọ́rí náà ni kò sí bàjẹ́ ńbẹ̀, nǹkan ó máa lọ bó ṣe yẹ kó ṣe lọ. But nítorí pé o ti ní another option tí nǹkan ń lọ bó ṣe lọ bẹ́ẹ̀ yẹn, kò pẹ́ kò jìnnà ẹ̀ o kó sí Jídé Sanwó-Olú. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ẹ̀yẹn farabalẹ̀ kẹ́ máa gbọ́ bí game ṣe ń lọ, kẹ́ learn from it o, kẹ́ ẹ̀ dẹ̀ bá mi wọ́n MC kó be calming down. To God Almighty, kò wù mí kó lose woefully nínú gbogbo ogun tó ń jà ẹ̀, ṣùgbọ́n tó bá jókòó MC, wọn Yorùbá ní tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan, wọ́n ní kó tẹ́rọ ara ẹ̀ pa MC. Ok, torí Jídé Sanwó-Olú nǹkan kan, Jídé náà dẹ̀ ní gbogbo yín ẹjọ́ máa ń lora yín ni. Jídé ti believe yìí pé pẹ̀lú àwọn ọmọ union, ó ní ìdìbò second term tó máa gbé wọlé. Gbogbo àwọn kinní yẹn, òun náà sáré gidigidigidigidi, ó bá ẹ arrange Lagos State Park and Garage Management, wọ́n fi ẹ́ ṣe chairman bẹ́ẹ̀. Bí ẹ ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ èyí tí mò ń ṣàlàyé fún ẹ̀yin èèyàn mi, wọ́n máa eradicate and cancel and delete Lagos State Park and Garage Management. Wọ́n máa cancel ẹ̀, wọ́n ní ìdí ẹ̀ mọ́, torí pé another person tó máa take over from the union NURTW ní Lagos State is about, ó ti fẹ́ ṣe tán now. Kí wọ́n á gbé yín dé àwọn ibì kankan kéékèèké. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n náà ṣe election. Baruwa òun ni president yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Wọ́n wá ṣe election yẹn. Ní ìgbà tí wọ́n ṣe election àkọ́kọ́, Baruwa lọ̀gá, Àgbẹ̀dẹ òun ni deputy ẹ̀. Ṣé àmọ́ pé 4 4 years ni wọ́n máa ń lò? Àgbẹ̀dẹ for good 2 years ni òfin náà ní kò fi yà sí ọ́fíìsì yẹn l'Àbújá, tí ò tiẹ̀ lọ́bẹ̀, tí ò tiẹ̀ béèrè kí náà ṣe bẹ́ẹ̀ yẹn, anything anything. Along the line, tẹ́lẹ̀tẹ́lẹ̀, Àgbẹ̀dẹ àti MC wọn ò bára wọn ṣe, wọ́n ń jà burúkú burúkú, but wọ́n ṣàparí ìjà yẹn, àwọn méjèèjì wá wà papọ̀. Ní ìgbà tí MC ti wá rí i pé Lagos State Park and Garage, wọ́n máa tó eradicate ẹ̀ ń sìn, wọ́n á tó cancel ẹ̀, ó wá fẹ́ padà sí union yẹn. Gbogbo eré ni MC wá sá kiri. Now, Àgbẹ̀dẹ àti MC ti wá wà papọ̀. Instead kó o tiẹ̀ sì tún ìlọ náà, kó lọ bá Bàrúwá, kó sọ sorry, kó bá àwọn tó yẹ kó bá sọ̀rọ̀, kó o calm down, kó rẹra ẹ sílẹ̀, gàràgàrà yóò lè gbé ẹ débì kankan. Bó o bá dé try àti ṣe anything, kò yí tí bá ṣẹ̀ṣẹ̀ sọ fún ẹ wípé all eyes are on you. Wọ́n ń ṣọ́ ẹ lọ́wọ́ MC, wọ́n ń ṣọ́ ẹ lẹ́sẹ̀. Ah, ìwọ náà sì mọ̀ MC, you know now, ó mọ̀ ju every other person tó ń gbéṣẹ́ fún, tó ń defend ẹ káàkiri, tí wọ́n ní bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀. Kó yára ẹ ní break, kó behave normally. Tó o bá fi ara balẹ̀, àgbà tí ò fara balẹ̀ á fara gbẹgbẹ. Sórí gbogbo àwọn tó ń tì ẹ́ yẹn, àárín ọ̀tá ẹ̀ ló wà, wọ́n á tì ẹ́ pa, àwọn náà máa padà wá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ pé wọ́n dẹ̀ wọ́n ẹ̀ ò gbọ́. Sórí gbogbo àwọn nǹkan tó ló kójọ yẹn, má hùwà tán fi máa gbà á lọ́wọ́ ẹ̀. Má ṣe nǹkan ìtìjú tó máa fi sá kúrò Nàìjíríà, tó ìtìjú ò ní jẹ́ kó wọbẹ̀ mọ́. MC, be calming down now, torí ò fẹ́ rẹra ẹ̀ sílẹ̀ láti ṣe normally bó ṣe yẹ kó ṣe ṣe, ó wá lọ parí ìjà pẹ̀lú Àgbẹ̀dẹ. Now, ó wá Àgbẹ̀dẹ tó ti àbádọ́n iṣẹ́ tiẹ̀ for more than 2 years tí ò lọ bẹ̀, tí ò mọ̀ kankan. Ó wá dìgbà tó ṣe kínní, Àgbẹ̀dẹ wá lọ sí Àbújá. MC àtàgbẹ̀dẹ kọ́kọ́ sí yín, ẹ wá plan, ẹ wá gbé Àgbẹ̀dẹ, ẹni kó lọ sí Àbújá, ẹ lọ ṣe election. Ní after ìgbà tí wọ́n ṣe election yẹn, tí àwọn Bàrúwá tí wọ́n ṣe election yẹn, ẹ wá gbọ́ mi yé, ẹ̀yin olólùfẹ́ dára, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ tí ń wò mí, èmi ò ní favourite láàrin wọn, kò sí anybody tí mò ń jà fún. Ṣùgbọ́n ìdí tẹ́mi ṣe ń dá sí ọ̀rọ̀ ẹni wípé ojú gbà mí tì fún gbogbo yín, àti bàbá Bàrúwá àtàgbẹ̀dẹ ni o, àti MC, pẹ̀lú rádaràda tẹ́ ń ṣe. Ẹ̀yin lẹ campaign fún Tinubu, ẹ̀yin náà lẹ ń ba ìjọba ẹ̀jẹ̀, lẹ ń gbógun tìjọba ẹ̀. Ẹ wáyé yín, ṣé ẹ ráyé wọn bí àwọn union olóòórùn? Ṣé ẹ ráyé wọn bí?
Ìdẹ̀tí ano people, ẹ wo bẹ ṣe ń ṣe yánmayànmá kiri. Ẹ ṣe títí ẹ kúrò ní Lagos State, ẹ wá gbé lọ sàbújá, ẹ wá bójú ara yín jẹ́, ẹ ń disgrace ara yín. Ọlọ́run ṣeun. Bàbá Tinubu, ṣèbẹ́yìn náà lẹ́gbẹ́ wọn lẹ́yìn tẹ fún wọn power, wọ́n ti padà fi yín tẹgbẹ́ wọn fi ń gé yín jẹ báyìí. Ìjọba yín náà dòórùn pánsìn, ó ti fẹ́, ó ti ràn. Bí mo yẹn ń ṣàlàyé lọ, àwọn Bàrúwá ó ti lo four term ìtàn, wọ́n wá tún fẹ́ ṣe another term. Ẹ gbogbo wọn náà, 8 8 years ni wọ́n máa sábà lò. Now, nígbà tó wá fẹ́ ṣe another one, ibi tí wọ́n náà ti ń ṣe election, wọ́n ní MC dìde, ló bá gbé wọn, ló bá lọ gbowó fáwọn aráabí lọ́rọ̀ kan ṣá. Ó ṣàpẹ kínní fún wọn, àwọn DSS bá lọ bust wọn mọ́bẹ̀, wọ́n gbé Bàrúwá lọ. Mo ṣe fídíò yẹn jáde. Ìjọ́ kejì ni mo rí tí wọ́n gbé tí màá kan gbé fídíò jáde tó ní, "Ẹ wò ó, ẹ wò ó, NURTW ọ́fíìsì òun lẹ́wà yìí l'Àbújá, ọ̀nà gbé bàbá wọn lọ, wọn gbé ọ̀gá tiwọn o, gbogbo wọn rèé, lágbájá rèé." Ó tún sọ nínú fídíò yẹn wípé kán lọ wo òkè, Bàrúwá wà bẹ́ẹ̀. Àṣọ ti gbé Bàrúwá lọ. After few days ẹ̀ ni mo tún rí lórí social media pé wọ́n ṣe release Bàrúwá, wọ́n ní MC ló wà brain behind it. Okay now, no wàhálà. Wọ́n ṣáà ń jà lọ, jà lọ, jà lọ, jà lọ, jà lọ bẹ́ẹ̀ yẹn. Ìjọ tó wá náà fẹ́ ṣe inauguration o, bó ṣe ní MC tún ṣe kó àwọn èèyàn lọ nìyẹn, tó tún lọ dàbẹ̀rú. Now, àgbẹ̀dẹ náà wá ṣe kíní sìn, ó wá ní àwọn ò gbà, òun lòún fẹ́ jẹ ṣé president lẹ́ ń jẹ NURTW, òun lòún tún fẹ́ jẹ òun náà. Àwọn Bàrúwá ti ṣe tiwọn o, Bàrúwá ló win. Kódà gan-an, ó ní fídíò tí wọ́n gbé fún mi níbí tí wọ́n ti tí àgbẹ̀dẹ ti ń béèrè pé ṣé kò máa lọ. Ẹ̀jẹ̀ àgbọ̀.
Thank you, God bless you.
Ohun tó ń béèrè níbí ni wípé ṣé tẹ bá nírọ́ ni.
Well, I thank you very
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Ó ń béèrè pé ṣé wàhálà wà, ṣé anybody tó fẹ́ challenge ohun kankan? Wọ́n ní no, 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 no. Any counter motion? No, no, no. Now, Bàrúwá yẹn, ṣe mọ̀ wípé gbogbo workers pátápátá nínú Nàìjíríà, under NLC, Nigeria Labour Congress, under àwọn ni gbogbo wọn wà. So NURTW, under NLC náà ni wọ́n wà. Àwọn NLC yìí sì, àwọn recognize Bàrúwá, òun ni wọ́n gbà gẹ́gẹ́ bí winner and tó máa continue as the president NURTW. Àwọn títa gbẹdẹ, àwọn náà bá kóra wọn lọ sí Àbújá ń bẹ̀ ni wọ́n bá lọ storm building yẹn ń bẹ̀ ni wàhálà bá ṣẹlẹ̀, làwọn náà bá lọ ṣe election. Picture election yẹn, mo ẹ máa rí lórí kínní, òun lẹ rí yẹn, tàgbẹ̀dẹ àti ti Bàrúwá ní àgbẹ̀dẹ náà bá lọ ṣe títí ẹ̀. Wàhálà ti ṣẹlẹ̀. Bí mo yẹn bá yín sọ̀rọ̀, kò ń ṣe ọ̀rọ̀ kékeré o, wàhálà ṣẹlẹ̀ seriously. Ṣe ṣáà mọ̀ tá ló wà nínú àhámọ́ báyìí nígbà tó ọlọ́dá wàhálà lẹ́ làbújá? Nígbà tó débẹ̀, àgbẹ̀dẹ mà sá lọ, àgbẹ̀dẹ sá lọ, ọlọ́gbẹ̀dẹ sá lọ. Ṣùgbọ́n kì í ṣe tá ló nìkan o, iye wọn tí wọ́n dá rádaràda sílẹ̀ ní Àbújá ń bẹ̀, ọlọ́pàá kó wọn. Àbí kò yé yín? Màá tún ìgbé yín débì kan náà sí.
Your friends. That is how labor is. But whether we like it or not, we have to embrace ourselves. So if anybody has seen that Baruwa, Najib, they are not everybody that has that should go and erase it at the Today, because of one or two things or changing of mind, can become your enemy today. Your enemy today, tomorrow, it can become your friend. That is how labor is. But whether we like it or not, we have to embrace ourselves. So if anybody has seen that Baruwa, Najim, they are not in good term or whatever. As from today, everybody that has that should go and erase it at the
Ẹ ń gbọ́.
What you are after, what I'm after, I cannot build a house. I can't build a house and be part of anyone that will destroy that house. If anyone I found that want to destroy this house, I will join hand with Baruwa to destroy that person.
MC. Hey! Àwọn NLC, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yìí o. MC àtàgbẹ̀dẹ náà bá lọ ṣe wọ́n tí wọ́n tì ni wọ́n bá kó wàhálà náà, wọ́n kó náà fọ́sà àwọn ọmọ union tó Ogun State àti Lagos State náà bá kó wọn lọ sí Àbújá náà lọ ṣe yàmàyàmà ń bẹ̀. Náà bá láwọn fẹ́ ṣe election o, ìgbà kan náà bá ṣe election ni wàhálà bá ṣẹlẹ̀, làwọn ọlọ́pàá bá lọ bẹ̀, náà bá lọ challenge wọn bẹ̀. Ìgbà tó kó wọn, àwọn tó sá lọ sá lọ, àwọn tó kù ńgbà tí wọ́n máa kó wọn, wọ́n náà sọ wípé nǹkan tó sọ tó fi fún wọn ní àyè láti ṣe election tó fẹ́ ṣe òun ni pé Tinubu mọ̀, bàbá Tinubu pọ̀ mọ̀ ń pa ìyẹn President Tinubu ṣẹ̀mọ̀ pé daddy gbogbo wọn ni bàbá tó bí wọn. Ẹ ó tiẹ̀ dá, ó tiẹ̀ dá, ọmọ sí bàbá ni ẹ bá jẹ́ dáadáa. Ẹ gbógun ti President Tinubu, ẹ gbógun ti ìjọba ẹ kan tó jẹ lóyò. Ìgbà tí ẹ ṣe làwùlàwù tí gbogbo wa pariwo pé kó yẹ̀ yín lọ́wọ́ wò, ṣebí bàbá rò wípé àwọn náà máa gbà yín, náà máa gbà òun lẹ̀ nígbà election. Ìgbà tẹ́ wá mẹ́hẹ̀ẹ́ tẹ́ lulẹ̀, ibi tí Tinubu ti yarí nìyẹn. MC, MC, ó sì mọ nǹkan tó wà lọ́wọ́lọ́wọ́, tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìdí ẹ̀ ti rẹmi gan, kò sí nǹkan kan bí kankan. Ọ̀pọ̀lọpọ̀ ní o mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Wo nǹkan ti ṣẹlẹ̀. Tẹ́ bá ń gbọ́, ìwọ tó bá rẹ́ tó bá nífẹ̀ẹ́, o jẹ́ gbàdúrà fún MC. Need serious prayer, kì í ṣe fún àìsàn o. Àṣé what goes around comes around o. Káì, àbí what comes around goes around. Èyíkéyìí tó bá jẹ́ bẹ́ẹ̀, MC, àánú ẹ̀ ṣe ní tèmi ṣe Ọlọ́run o. Ó ga gan ni o. Agídí ọ̀ràn situation tó wà nílẹ̀ yìí, gbogbo ìgbésẹ̀ tó ń gbé nísinsìnyí ló tún complicate issue pẹ̀lú ẹ̀. Ó rí wípé gbogbo ẹni tó ná wọ́n síbẹ̀, gbogbo wọn náà dìde mọ́ ẹ, náà dìde mọ́ ẹ. Ṣé o rántí fídíò kan tó ṣe? Mi ní yé sọ fún ẹ, arabi tó ti ní problem yẹn. Fídíò yẹn ò sọ ń bẹ̀, àwọn aláàfáà wà ń bẹ̀. Ó ní ò bá tèèyàn jẹ́ rí láyé, tó o bá ba tèèyàn jẹ́ rí, nǹkan kan ìgbà kan àwo kan, bó ṣe ṣépè yẹn kó ṣe oní kó ṣẹlẹ̀ sí ẹ. Ọ̀pọ̀lọpọ̀ tó fetí gbọ́ náà ṣe àmì sí i. Báwo ló fẹ́ bọ́nú ilé báyìí? Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Kódà NLC báyìí wọ́n ti sọ, òun lè fetí ara yín gbọ́ pé anybody tó bá ní problem pẹ̀lú Bàrúwá, kò sí kan tó kàn mí pẹ̀lú Bàrúwá, kò sí kan tó kàn mí pẹ̀lú gbogbo yín, ṣùgbọ́n òtítọ́ ni máa sọ. Ẹ yé bà ilẹ̀ Yorùbá jẹ́, ẹ yé ṣe bí rádaràda mọ́ nílẹ̀ Yorùbá, ẹ yé fún wa ní orúkọ tí kò fi tiwa. Máa sọ pé ẹ máa wò wọ́n, àwọn ọmọ Yorùbá kan jẹ́ ń ṣe kiri, ṣé wọ́n fi ṣe yín ni? Must you ṣàbáyé nínú owó wèrè tẹ́ ń ná kiri ni? Gbogbo wọn tẹ́ lọ náwó fún nísìnyí, yálà ìyá gbogbo wọn dà kó wá dìde fún ẹ. Now àwọn NLC ń sìn, wọ́n ti gbé lẹ́tà jáde, wọ́n náà fún yín ní 48 hours. Tó bá tún rí ẹsẹ̀ yín níbi ibẹ̀ yẹn, àwọn tó ti kó sínú kálọ́ báyìí, wọ́n ti wà ń bẹ̀ bí àwọn tálọ́ àkó, wọ́n ti wà lẹ́nu ẹ̀ báyìí. MC, lọ wá bó ṣe máa gba tálọ́ jáde, lọ wá bó ṣe máa gba tálọ́ jáde tí nǹkan ò bá fẹ́ ṣe ẹ́. Kí ló dé ganan? Ẹ wá mọ̀ bí tọ́rọ̀ ti dojúrú. Wọ́n bá sọ fún wọn o, wọ́n sọ fún àwọn ọlọ́pàá àti everybody l'Àbújá pé bàbá Tinubu ló ní kó wá ṣe, bàbá Tinubu mọ̀ sí o. Wọ́n yìí rò pé bíi ti tẹ́lẹ̀. MC, níwọ̀ tó mọ̀ wípé ó ti ṣẹ̀ bàbá gan kójú sókè fún ẹ, gbogbo family Tinubu wọ́n kẹ̀yìn sí ẹ. Níwọ̀ o tún wà lọ lórúkọ Tinubu mọ́yẹ́ ló ṣe sọ wípé bàbá Tinubu báyìí ń ṣe náà àwọn kan l'Àbújá. Àbújá là ń pè bẹ̀ yẹn, no be state. State ó yàtọ̀ sí federal. Náà bá gbé tẹlifóònù, "Hello, presi, presi ayé tí boy bàbá nìyẹn, hello." Wọ́n náwọn ọmọ yìí kan wà ń bí o, àgbẹ̀dẹ MC, wọ́n lẹ́yìn lẹ pè wọ́n wá, ẹ mọ̀ sípa nǹkan tó ń ṣe. Ìwọ rèé, èmi rèé. Wọ́n ní bàbá Tinubu lòun ò tiẹ̀ mọ̀ nǹkan kan nípa ẹ̀, òun ò wà wí ẹ̀, òun ò dẹ̀ ní interest, òun ò tiẹ̀ fẹ́ gbọ́ anything of such. Èyí tó bá bàbá oníbàbá kọjá rádaràda tó ń ṣe kiri, ọ̀rọ̀ ti dálé, ó ti dógún o. Ọlọ́múdọ́mú ìyá ìgbé ọ̀rọ̀ ní bó lè lọ ìyàgò.
Jàforí ẹ ló wà sí kó sì jáfùjómọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní bàbá o, President Tinubu ó deny Àgbẹ̀dẹ àti MC. Yéé, mo fọ́ o, mo fọ́ o, ó ga MC wá ìṣẹ̀lẹ̀.
Most senior comrade have done for us in 20 Last speaker have just said, my name is Chief Francis Ariyo, State Chairman, Delta. I seconded the motion moved by the last speaker, Plateau State Chairman, for what our president of the great union has done, senior, high senior comrade, most senior comrade have done for us in 20.
Ṣe ti wá rí gbogbo àwọn ibi tí union wà ní gbogbo ilẹ̀ Yorùbá, Bàrúwá ní gbogbo wọn wá support Àgbẹ̀dẹ tó ti lọ ti jẹ́ kí tiri kí MC kó tiẹ̀ pa. MC ti forí bó. Yéé, MC padà forí bó o. MC Sinmi Agbájá, gbogbo wàhálà tó ń bá kiri sórí gbogbo àwọn tó ń tì ẹ́, tó ń súnmọ́ ẹ, tó ń tì ẹ́, tó ń tì ẹ́, tó bá rò ipò ọlọ́rẹ̀ẹ́ láàrin wọn, kìkìdá àárín ọ̀tá ẹ̀ ló wà. Wọ́n fẹ́ tì ẹ́, tì ẹ́, tì ẹ́, tì ẹ́, wọ́n á tì ẹ́ pa. Ṣé orí tó bá ti tì ẹ́ pa, tó lose láyé, tó lose lọ́run, everything tó wá mú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo nǹkan, gbogbo ojú ẹ̀ á dání sí ara ẹ̀ á wálẹ̀. Ṣé o wá rí gbogbo wọn tán tì ẹ́ má gbọ́ má gbà tán ṣe oríṣiríṣi yẹn, wàá rí i pé àwọn tó ń tì ẹ́ mọ́ pé kó lọ bájà, ìṣẹ́jú kan gbogbo wọn á sásá bẹ́ẹ̀. MC ògbọ́n ṣá, yóò tiẹ̀ mọ Yorùbá. Èmi rò pé bóyá bá ń ju bá tó máa ń ju sẹ́yìn, ipò gbọ́n nínú ọgbọ́n níta ni àṣẹ kan tí ẹ̀gbọ́n ó mọ Yorùbá, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, oil finger ni wọ́n, ọwọ́ epo ni wọ́n, ọwọ́ epo ni wọ́n. MC, ìwọ̀nba èyí tó bá rí kójọ nínú gbogbo wàhálà wọ̀nyí, jọ nítorí Ọlọ́run, bó o bá tó bá fi dádìdà tèmi, èmi á advice tí ẹ kúrò Nàìjíríà, máa lọ US, just go somewhere, leave na by force. Àwọn ọlọ́ba báyìí wọ́n dúró tí ẹ pa lọ́rùn. NURT báyìí sí, ìwọ fúnra lára ẹ̀ náà ló sọ fún wọn pé ò ṣe union mọ́. Ok, wọ́n ti wá gbé ẹlòmíì sí àyè ẹ báyìí, ó wá ń wá ọ̀nà, ó ò tún fẹ́ sọ sorry fáwọn tó yẹ kó sọ sorry fún. Níwọ̀n tó jẹ́ pé tó bá ní kó nà pẹlẹbẹ, kó máa lálẹ̀ jẹ báyìí, kó máa la jẹ, ká dọ̀bálẹ̀ fárárà. Ṣó ní kó dìde, kó má kójú ẹ má kó ọrùn ẹ má ga ni? Ṣó ní kó kúrú mọ́ bẹ́ẹ̀ ni? MC, yára ẹ ní brain náà. Anybody tó bá fún lówó lórí social media, tó bá ń ṣe anything fún ẹ, irọ́ ni wọ́n ń pa. Oil finger ní gbogbo wọn. Èmi ò ní favourite láàrin gbogbo yín. Gbogbo yín ọmọ Yorùbá, ọmọ Yorùbá ni yín, ọmọ ìran mi ni yín, ṣùgbọ́n ẹ yé bà wá lójú jẹ́, ẹ yé ṣe yamayama. MC, mo ti pẹ́ tí mo ti máa ń sọ fún yín pé all eyes are on you. Ò gbọ́, máa fara burúkú balẹ̀. Bọ́ bá ń tì ẹ́, má tì ra ẹ. Bí wọ́n bá ń tàn ẹ́, ò má tàn ra rẹ. Bàbá mo gbà. MC, wọ́n fún yín ní 48 hours. Ṣó o mọ̀ wípé MC, ẹ bá mi sọ fún MC, tí Tinubu bá yíjú sí ẹ, the same Tinubu tó mọ̀ lánàá kó tó dé ní, ìwọ náà ti mọ gbogbo nǹkan tó dé báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àbó o rò wípé ọ̀pọ̀lọpọ̀ tí ò bá mọ̀ àwa ayé làwa náà, nǹkan ọkọ̀ gbọ́dọ̀, torí kò sí nǹkan tí mo fẹ́ gbà nínú ìbàjẹ́ kankan ni. Tí bá ní àwọn information tó wà lẹ́ kéèyàn máa gbé jáde, nǹkan bàjẹ́, kí ni what will be my gain? Àní ká ṣàtúnṣe ilẹ̀ Yorùbá. MC, please, kúrò lé, travel, travel out, lọ wá plan míì. Ṣe bóun ta mọ́tò Èkó Motors, bó jẹ́ yẹn náà ni èèyàn tó bá wá rówó jẹun kánú kọ́ ló ra mọ́tò báyìí. Ó dẹ̀ sì láwọn mọ́tò lọ́tún lọ́sì, gbogbo wọn lóríṣiríṣi tí o fi ń ṣe public commercial bus. Ẹ máa ṣe yẹn náà lọ. Ó kàn jẹ́ wípé gbogbo ìgbà tó ń rówó yẹn, ó padà rò wípé gbogbo tó tọ́ lọ́dún eégún, àwọn ọ̀pọ̀lọpọ̀ ibi tó yẹ kó o ti náwó sí, ó sì gbowó gan during the election. Ó wà lára nǹkan táwọn Tinubu fi. Now, ìdí tí MC ṣe wá fẹ́ parẹ́ ẹ̀kú pẹ̀lú NURTW tó ti sọ pé ò ní interest nínú wọn mọ́ sẹ́yìn, ó ní wípé ó fẹ́ padà Ó wá fẹ́ padà sínú NURTW yẹn, ó dẹ̀ fẹ́ jẹ́ chairman ní Lagos State ẹ́. Kò dẹ̀ sí bó ṣe fẹ́ ṣe é, ó dẹ̀ fẹ́ rẹ ara ẹ̀ sílẹ̀ lọ́dọ̀ àwọn Bàrúwá. Òun ló ṣe wá plan wà tí kìíní ẹ ṣe wá ní plan yẹn, tẹ parí ìjà pẹ̀lú àgbẹ̀dẹ, gbogbo yín tẹ ṣáà ń gang up. Ẹ wá ti wá wò ó wípé ẹ wá gbé MC wá sponsor, ó wá ná owó tó yẹ kó rọra kó pamọ́, kó invest, ó tún sì ń ná owó yẹn náà. Máa ní èṣù ló ń bá ẹ ná. Ó wá kó oríṣiríṣi nǹkan dìde láti support àgbẹ̀dẹ kán lè sọ wípé òun ní kíni, òun ni president NURTW, so that tó bá ti lè sọ wípé àgbẹ̀dẹ ní president nísìn, automatically wà tí ẹ ti wà papọ̀, wàá kàn wọlé, á kàn fi ẹ́ ṣe chairman NURTW ní Lagos State. Sòòsè kò ní sí pé wàhálà kankan àbí nǹkan kan. Nǹkan gbogbo ìjà tí MC ń dá, tó fi ń dá gbogbo nǹkan, tó fi ń dá iwájú pọ̀ mọ́ tìpàkọ́, tó kàn ń ṣoríṣiríṣiríṣi pẹ̀lú gbogbo nǹkan tó dé báyìí náà, tó sì ń gbàjà bá ṣe everything left, right, center. Ó títí ìjáwọ́ nínú kó máa fọwọ́ ọlá gbáyàn lójú o. Ó dẹ̀rò wípé nínú àwọn tó fi ń gbá lójú, ẹlẹ́dàá wọn á súre fún ẹ. MC, a kì í wà nínú ẹ̀ṣẹ̀ kórè ọ̀fẹ́ kó tó máa pọ̀ sí. A kì í wà nínú ẹ̀ṣẹ̀ ká sọ wípé kórè ọ̀fẹ́ kó máa ṣe kí ni, kó máa pọ̀ sí, kó lè pọ̀. MC, be calming down. Àgbà ló ń dà yìí. Àwọn ọmọ ẹ ti dàgbà, wọ́n ti ń marry, wọ́n ti ń bímọ. Think, ẹ̀yin ìyàwó MC mẹ́tẹ̀ẹ̀ta, ẹ pé MC ibi tó ti ń gbọ́, kẹ́ ẹ bá sọ òtítọ́ ọ̀rọ̀. Èmi ò fẹ́ ìṣubú ẹ̀. Kí ló kàn mí? Ṣé mo jẹ́ inú owó ẹ̀? Ṣé mo wá tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni? No. Ṣùgbọ́n ìṣubú ẹ̀ ò dá nǹkan kan fún mi. Bóyá tó o bá gbọ́, wàá padà jókòó. Tó bá kọ wájú sí MC kótá, tó bá kẹ̀yìn sí ẹ kótá, tó bá kù wọ nìkan kó tẹ́rọ ara ẹ̀ pa. Ṣé o mọ̀ wípé àwọn army gbogbo wọn ni wọ́n wá tọ́lọ kó wọn wá sí Àbújá níbi tí ọ́fíìsì gbogbo yín wà ńbẹ̀, tí wọ́n sọ wípé tó bá rí kankan nínú yín tẹ́lọ́ constitute ní sàǹsì ńbẹ̀, ẹ̀ ní tìjú ẹ̀ láǹkúrí lẹ́yìn lẹ́yìn now ẹ̀ ti họ́ bó báyìí sìn, wọ́n ti kọ́ àwọn tó máa kó lọ lọ́dọ̀ ẹ̀. Tinubu ti deny yín báyìí sìn. Ó finish, it's a finish, it's a finish, it's a finish. Níwọ̀n tó mọ̀ wípé ìbáṣepọ̀ àárín ìwọ àti Tinubu kò dán mọ́rán mọ́, bàbá ti kẹ̀yìn sí ẹ, ẹ iye màdámù gan ti kẹ̀yìn, everybody ti kẹ̀yìn sí ẹ. Ṣebí wòye ló yẹ kó rọra fọgbọ́n, kó máa fọgbọ́n ṣe. Wọ́n ti báyìí, ìwọ àti Jídé Sanwó-Olú ẹwà wọ́n ti wọ́n tẹ̀. Ìwọ yẹn ló tún wá ń ṣe làwùlà, wọn náà fẹ́ sun ẹ̀jẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá tún lọ́ọ́ fepo para. Ara rán bọ́ǹbù lọ́wọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Hey, MC, MC, be calming down. Ronú, má lose gbogbo nǹkan tó ti achieve. Ṣé o mọ̀ yín pé gbogbo nǹkan tó ń gbé lójú èyí, ìṣẹ́jú kan, gbogbo nǹkan tó ti ṣiṣẹ́ fàìmọye kan, ìṣẹ́jú péré péré ṣe wọ́n á bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ṣé nǹkan tí wọ́n expect nìyẹn? Àní gbogbo àwọn tó ń kì ẹ́ Sàmọ́ Sangudu tó ń sà ẹ́, Sàmọ́ Sangudu náà ní àwọn tí wọ́n sá lọ́jọ́ sí, ibo ni wọ́n wà lọ́jọ́ òní? Sàmọ́ Sangudu jọ ń sà ẹ́ pa. Ṣé o rí gbogbo wọn? Wàá rí. Ṣé o rí latest person tó bá wà ń bẹ̀? Wọ́n á yí ọwọ́ BRT wọn níṣẹ́jú kan. Ṣe báwọn Yorùbá ni ilé ayé láyé gbé. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú ayé. Ṣé orí gbogbo ilé tó ń ṣe láti yọ ọdún pé kinní kan, àwọn nǹkan ló mọ̀ yẹn, àwọn lẹ́sìn míì ló fẹ́ wá kọ́ in a very hard way. MC, the game is over. Game yẹn ti over and you know. Mi ò wá sọ lé fún ẹ o láti sọ pé kinní kan kinní kan. Èmi sọ fún ẹ kó lè mọ̀ wípé kò sí nǹkan kan mọ́ nílẹ̀. MC, we know, nothing, kò sí nǹkan kan mọ́. Fara burúkú balẹ̀, plan bóyá kó kúrò Nàìjíríà for now. Tó o bá push ẹ jù, tí ọwọ́ Tinubu bá gbẹ̀mú, tí Tinubu bá rán ó mọ̀ pé press ni lọ́wọ́, ó dẹ̀ mọ̀ pé àwọn LP 77 obi wà ní wọ́n jókòó sí Tinubu lọ́fun ni. Bàbá Tinubu mú ó drink water, wọn ò jẹ́ ó lè drop cup peacefully. Níṣẹ́ ni bàbá ń rán kìtìkìtì kàtàkàtà, ẹsẹ̀ wọn gan mì. Awé ìdí kan ni bàbá sì fi jókòó. Èé, omi ìrírí ogun tó tó báyìí rí láyé mi. Ìwọ náà ṣo wá expect pé títí ẹ yẹn ni ló máa máa gbọ́? Sórí títí ẹ yẹn, wrong timing ló fi ṣe. Kò ń ṣe àsìkò tí Tinubu wà yìí. Bí àwọn tọ̀hún ti ṣe ń fà á ní lọ́hùn, bẹ́ẹ̀ làwọn F ń fà, bẹ́ẹ̀ làwọn Echo ń fà, bẹ́ẹ̀ ni ní náà ń fà. Bàbá gan ò mọ ibi tó fẹ́ já mọ́ báyìí, kò tí ẹ yé gan mọ́.
Àwọn LP, PDP, àbọ̀ ògbọ́ pátìkù ṣáà ń tọpinpin kiri, ló ń tọpinpin kiri. Gbogbo ìyẹn ló dé bá ẹ̀rí kankan bá dá sí bẹ́ẹ̀ tó wá kó wàhálà ẹ̀ ṣe garagara. Tí Tinubu bá gbá ẹmú, MC àfikànra mọ́ ẹ. Ẹ jẹ́ bá wọn bọ̀bọ̀ tó pè lọ sí i, kí ló jẹ́ àwọn wo lẹjọ́ ronú bákan náà tó lè sọ ọ̀rọ̀ gidi fún pọ̀nrípọ̀ gbá ẹ̀ kó mọ bóyá ń lọ. Tí Tinubu bá gbá ẹmú, MC, tí ọwọ́ Tinubu bá bà ẹ́, ó sì mọ́ ọmọ Tinubu lọ́sàn-án o, kó tó wá máa gbéná wọ lóru. Orí bó ṣe dìnnà ìwà àtàgbẹ̀dẹ àti gbogbo yín, ẹ rí bí ẹ ti ṣe fọ́kọ̀pù sìn mi ní tí ìfẹ́ bẹ jù báyìí lọ. Kì í ṣe wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ tó rò wípé bóyá mi ì sọ yẹ pé kinní kan ó wà lẹ̀, ìwọ̀nba tó wù mí láti já síta torí àwọn yẹn dẹ̀tì gan ni. Èmi kàn fẹ́ sí ẹ ń pẹ́rẹ́ pàkọ́ ni kó o lè mọ̀ wípé gbogbo nǹkan tó rò wípé ó bò aláì kò síbi tó ti bò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà pẹ̀lú ẹ̀ gan ni wọ́n mọ̀, wọ́n yìí ṣojú ayé bóyá wọ́n sì máa rí little thing gbà lọ́wọ́ ẹ̀ ni. Gbogbo party tó dẹ̀ ń lọ, of course o ní láti make ara ẹ̀ happy, kò ní láti ṣe kán má dàbẹ́ ni wípé kinní kan kinní kan. Ẹ̀ ṣé o mọ̀ ipò tí kọ́kọ́ kúrò tó tiẹ̀ lọ party mọ́ táwọn èèyàn ń béèrè gbà iná tó advice pé kó máa jáde? MC, be calming down. Ó ti bàjẹ́, ó ti ṣe làwùlàwù garagara girigiri, ẹ ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Wọ́n dẹ̀ wọ́n ọ̀nà ẹ̀. Mo wà lára àwọn tó pàkíyèsí ẹ̀sìn gbà náà. Àwọn kan wà lórí social media níbi tó ń kí ẹ láyà, tó ń ṣe bẹ́ẹ̀ nípa agbẹnusọ ẹ. Àwọn dà lónìí? Ó ti kù wọ́n nìkan nìyẹn o, bí ayé ṣe wà ní. Àwọn tó kù tó sì sọ̀rọ̀, má worry, jẹ́ kátẹ́gùn fẹ́ díẹ̀ sí i, ò ní gbórúkọ wọn lẹ́nu wọn mọ́, àbí kò ṣe Yorùbá ni? Ẹ̀yin tèmi, kí lẹ ní mo wí ọjà rẹ? Ṣé ẹ wàá rí báyìí? Ṣé ẹ rí ọ̀rọ̀ Muslim Muslim ticket yìí? Ṣé ẹ mọ̀ pé kò ṣẹlẹ̀ rí Nàìjíríà? Wàláì kò padà bí nǹkan rẹ̀, kò padà bí nǹkan rẹ̀. Ah, kò bí nǹkan rẹ̀ o. Lẹ́nu oṣù 3 tí Tinubu wà ń bẹ as a president, bàbá yóò rẹ́dọ̀fí lórí òróòro. Ogun níbí, ogun níbí, ogun níbí. Àwọn Muslim Muslim ticket, àwọn Professor Akíntọ́lá, wọ́n ti mọ̀ wípé nǹkan tó fẹ́ fi dá lára lélẹ̀, ìwà àwọn plan tó ti ní lórí ọ̀rọ̀ Muslim Muslim ticket tó ṣe ń fọ̀ sí ẹ̀ dandandan, ohun tó fẹ́ fi ṣe òun ló ti jọ rí tí gbogbo wa ti jọ rí báyìí. Kí ló dé tógun wá pọ̀ lọ́rùn Tinubu báyìí? Ẹ wo owó tí ń tèmi, Yorùbá Nation ni mi gbé dání tèmi o. Kí ni ìwọ náà fi? Ó yá, bá mi drop ẹ̀ sábẹ́ comment section náà. Fi sábẹ́ comment. Má wàá gbàgbé o, tó bá ti wo fídíò yìí, má jẹ́ kó dúró lọ́dọ̀ tí ẹnìkan. Bá mi share wọnú ayé lọ, wá bá mi sọ fún family, friends and loved ones, your colleague, your neighbor, kí wọ́n bá mi subscribe sórí YouTube channel. Support my work, support my brand náà. Tó bá dẹ̀ ní ọjà tó ń tà tó fẹ́ kí n bá ẹ polówó, pè mí o. Telephone number mi +49 15217450243. Jẹ́ ká jọ dòwò pọ̀, ká jẹ́ gbogbo mo sọ yìí, mo dúró ná. MC, game over.